Ọmọ mi, mo fẹ́ kọ́ máa gbé yìí. Bẹ́ẹ̀.
Ṣé yóò kọ́ sẹ́ fa ni?
Kọ̀kọ́ fa. Bọ́ba fẹ́ dáná oúnjẹ, kọ́ bọ́ dáná. Bí ìyàwó tí ń bẹ ńlé bá ń ṣe nǹkan lọ, kò ní lọ́wọ́ kó fọ́ kún lọ́wọ́ kún ọjọ́ sí. Bọ́ba jẹun tán, tẹ́ ẹ tọ́ mi ké, ẹjọ́ bọ́ sórí ibùsùn, ẹjọ́ sùn, ẹjọ́ daṣọ kan náà bọ́ra.
Lémi àtòun bàbá jọ daṣọ bọ́ra ẹ̀ mọ́ tó lè ṣẹlẹ̀ ni.
Ní tí ọ̀sẹ̀ náà ni pé ẹ̀ di tọkọ tó yàwó. Ìwọ ló mójú ògùn tó padì nírè. Ìgbà tó máa ti ń ṣe dákúdájí tó ń ṣe pọ̀ ní kú ọ̀pọ̀lá dìde. Àwọn alálẹ̀ wá gbọ́wọ́ rẹ̀ sí ìwòsàn tán.
Bàbá ìjà rò lẹ́ẹ̀mejì.
Lẹ́yìn oṣù 9 kàwá tọ̀.
Màmá síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ti fẹ́ nu.
Mo ti fẹ́ nu.
Àṣẹ wàrà àwọn ọmọ ìsìn wọn ò ṣe é kó ní pápá mọ́ra báwọn. Ẹ̀ bá kọ́kọ́ lọ rèé bá fọ́ná. Ó lè mọ wò pàgbàlagbà lèèyàn, kò ní mọ̀ pàgbàlagbà. Mo kàn dàgbà láti bí síbí ni, kò ní mọ̀ pé láti bí sísàlẹ̀ mo dàgbà.
Sórí bó ṣe wá wò tó dúró yìí, ó do ní èmi lórísun rẹ̀. Odò rẹ̀ ò sì ní gbàgbé orísun mi láéláé. Àbá gbàgbé orísun bàbá rẹ̀.
Rárá bàbá.
Bóyá àlàyé mi ò ní ẹnu wọlé.